Gbajúmọ̀ òṣèré tíátà ti kú o, àṣírí ikú tó pa á rèé. Àárọ̀ Sátidé ọ̀sẹ̀ tó kọjá lọ yìí nìròyìn ọ̀hún jáde pé gbajúmọ̀ òṣèré tíátà ní Adédìgbà Mukaila, ẹni tí gbogbo èèyàn mọ̀ sí Aláàfin Ọ̀rọ̀, jáde láyé lẹ́yìn àìsàn ráńpẹ́. Gẹ́gẹ́ bí ohun tí Yorùbá Tòótọ́ gbọ́, wọ́n ní Aláàfin Ọ̀rọ̀, ẹni tó sábà máa ń ṣe àwọn fíìmù tó máa ń gbé àṣà Yorùbá lárugẹ, ó ti ń ṣàárẹ̀ láti bí oṣù 3 sẹ́yìn. Kódà, wọ́n ní lásìkò tí ọmọkùnrin náà ṣọjọ́ìbí rẹ̀ nínú oṣù kejì ọdún yìí ló ti ń sọ fáwọn òṣèré tíátà ẹgbẹ́ rẹ̀ àti àwọn olólùfẹ́ rẹ̀ pé kí wọ́n máa gbàdúrà fún òun nítorí pé àìsàn kan ń ṣe òun láàgọ́ ara òun. Lóòótọ́ ni wọ́n ní àwọn èèyàn béèrè àdúrà fún un, ṣùgbọ́n tí wọ́n ní àìsàn náà tí Aláàfin Ọ̀rọ̀ kò sọ síta ló padà pa á láàárọ̀ Sátidé ọ̀sẹ̀ tó kọjá lọ yìí. Lásìkò tí Kúnlé Afọ́d ń sọ̀rọ̀ lórí ikú Aláàfin Ọ̀rọ̀, ọkùnrin náà ní bí ìgbà tí ìmọ̀ àti ọgbọ́n nípa àṣà Yorùbá lọ láàrin àwọn òṣèré tíátà ní ikú Aláàfin Ọ̀rọ̀ jẹ́, tó sì lóun lè fi gbogbo ẹnu sọ pé àwọn máa pàdánù rẹ̀ nítorí pé ó mọ̀ nípa àṣà àti ìṣe Yorùbá púpọ̀.